Ṣẹ̀dá ọ̀run, ọ̀dádá tó dá wa tí ó sì dá wa dá, ọ̀dádá tó dá gbogbo wa tó túmọ̀ tá a máa dà nígbẹ̀yìn ọ̀rọ̀. Ẹni bá létí ẹgbẹ́ là yóò rin òjò pátápátá tó palápàtà tó parí papapa, àfi bí àpáta pààrà tó ń dún párápárá. Èmi ò tiẹ̀ wá mọ̀ gbàtà lápàtà jápàtà gbàtà lé alátakó tó lọ diwọ̀ nínú àbàtà. Mo ṣàwárí pé alápàtà lọ padà kó bàtà lábàtà. Báò ti dé, Àfúyẹ́ ti dé, torí àwọn nìkan ló kójú òṣùwọ̀n láti wẹ̀ wá ká mọ́ tónítóní àti láti tẹ̀síwájú iṣẹ́ rere tí ẹgbẹ́ alálùbáríkà yìí ń bá bọ̀. Gbogbo Ìkẹ́rẹ́ Èkìtì, ṣe ń gbọ́ o. Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí pẹ̀lú Monísádé Christiana Àfúyẹ́, àwọn ni ẹjẹ́ tẹ̀lé nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lẹ́kìtì. Gbogbo ará Èkìtì kété, gbogbo ẹ̀yin ti Ìkẹ́rẹ́ Èkìtì, ẹ mọ́ sùn o. Kò sẹ́ni tí ó mọ̀ wípé ọmọ wa ni Monísádé Christiana Àfúyẹ́ ń ṣe. Gbogbo wa la sì mọ̀ wípé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídọ̀mẹ́lòmíì láéláé, èèwọ̀ ni nílẹ̀ bàbá tiwa. Ògo wo èyí ti ràn bí òrùn, ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ má jò ó sá wọlé. Gbogbo ará òkè Kẹ́rẹ́, odò ọjà, ẹ̀yin tùrò ń kọ́ o. Ó yẹ ẹja dúró tọmọ wa dáadáa. Gbogbo ará àgbàdo Ọ̀yọ́, Òkèrúkù, odò sẹ̀, ẹ má jẹ́ yòó bọ́mọ wa lọ́wọ́. Ọ̀dọ́jànà, àrè, Arárọ̀mí, Ayétòrò, Àfàọ̀, ẹ̀jájọ́ fàrẹ̀ èyí mọ́ra kájọ la ìlú ọmọọba, ìlú Péjú, Òkè Ọ̀ṣun, gbogbo agboolé àjòjì tí ń bẹ nínú Ìkẹrẹ, ẹ má jà sùn, ẹ̀jájọ́ sún débi re. Monísádé Àfúyẹ́, ọmọ wa ní báò, ènìyàn wa ní Àfúyẹ́, ọmọ aláyé gbẹdẹgbẹdẹ bọ́ọ̀ ní ńlá yẹn, ọmọ aláìkùlẹ̀ àdéwúre, ọmọ awúre fàṣẹ banu, ọmọ aláyé lúà, princess, ọmọ ọba ní ó nínú ire, ó níwà ire, ó níwà tútù bí àdàbà. Bó sì jẹ́ báwo lẹ fẹ́ ká sọ, ẹ̀dá tó lódodo àtòótọ́ ló jẹ́, kì í béèrè pé bó tẹnìkan ṣe jẹ́, bó ti kó nílé mọ́ra ló ń kàlejò mọ́ra. Ó mẹ́fà ló gbé kalẹ̀ gẹ́gẹ́ bí òpómúléró wa, ìyẹn àwọn iṣẹ́ ribiribi tó fẹ́ wá gbé ṣe lẹ́kìtì. Pípèsè yìí jẹ́ fún gbogbo aláìníṣẹ́ lápá, dídálé jẹ́lẹ̀ lóní rẹpẹtẹ, yíyí ayé àwọn ènìyàn padà sí rere, ìdàgbàsókè gbogbo ìgbèríko lẹ́kìtì àti iṣẹ́ ọ̀gbìn fún gbogbo àwọn àgbẹ̀ pátápátá, pípèsè ohun amáyédẹrùn fún gbogbo ará ìlú nílé lóko, ìgbélárugẹ àṣà àti ṣe àtàwọn ohun àbáláyé kó má bàa parun. Báwo, very compassionate human being, 100% competent with good character. Gbogbo ayé ní wí. Àfúyẹ́ pẹ̀lú báò, báò pẹ̀lú Àfúyẹ́. Àwọn ti ṣèbà lọ́wọ́ Ọlọ́run ọba, ẹ jẹ́ káwọn alákọ̀ọ́rí ẹ̀dá ó máa bá kádàrá jà.